Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fídíò tí mo wò lọ́dọ̀ alàgbà Alhaji Oríyọmí yìí nípa obìnrin tí òun àti ọkọ ẹ̀ jọ ń jà sí ọ̀rọ̀ ilẹ̀, ó tó kọ́ mi lọ́gbọ́n kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń ní pé gbogbo ìgbéyàwó tó bá máa dára, tó bá máa dùn, kọ́yàn lọ bí kọ́yàn lọ gba àmọ̀ràn lọ́wọ́ àwọn ọkọ àtìyàwó tí wọ́n ti pé irú àwọn ìyá yìí bíi 80 years tó dẹ̀ sì jọ ń fẹ́ ara wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí fídíò tí mo rí yìí, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n máa fẹ́, wọ́n máa dúró tì ẹ́ di éjì yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó ń sin ẹdìyẹ tó jẹ́ pé kẹ́dìyẹ ó dàgbà kóun dẹ̀ pàjẹ́ ni. Mo wo ọ̀rọ̀ ìyá yìí, ọkọ tó ti ń fẹ́ láti ọdún yìí, tó ti bí ìyá àwọn ọmọ yẹn fún un, ẹ wá dọjọ́ alẹ́ báyìí, ó wá ní kò lè bẹ gbé inú ilé tí wọ́n kọ́. At the end of the day, wo àti bàbá yẹn jọ nílẹ̀ ni o. Ẹ wo ìgbé ayé àwọn obìnrin nínú ayé. Ẹ wo ibi tí àwọn obìnrin fẹ́ máa ti àwa ọkùnrin sí. Arábìnrin yìí náà, bird of the same feather, òun náà ń sọ̀rọ̀. Irú àwọn tí ẹ bá rí tó ń support ìyá yẹn, ẹ̀yin ọkọ wọn, ẹ sá fún wọn o. Irú àwọn obìnrin yẹn kò ń ṣe olóríire, olórí burúkú ni wọ́n o. And let me tell you something now. Bàbá yẹn ní ìsìn, àtìgbà tóun àti ìyá yẹn ti jọ ń fẹ́ra wọn, ṣàwọn ní pé bàbá yẹn ò tiẹ̀ fọwọ́ ṣiṣẹ́ rárá débi pé ó support ìyá yẹn, wọ́n jọ ń kówó jọ láti lè fi jẹ́ kí ọjọ́ alẹ́ wọn kó ìkíni kó rọrùn. Ṣé ká wá sọ pé bàbá yẹn ò tiẹ̀ support ìyá yẹn, àbí kó ó tiẹ̀ ó bàbá yẹn stingy, kò support ìyá yẹn, kò kówó fún ìyá yẹn? At the end of the day, nísìnyí àwa rí pé lórí ìwé ilẹ̀, orúkọ ìyàwó àti ìyá àti orúkọ bàbá yẹn kan tún wà ń bẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, kí ló dé? Káwá ní pé ìwọ ìyá yẹn ló kọ́kọ́ kú ńkọ́? Dájúdájú ìwọ ìyá yẹn òun retí ikú fún bàbá yẹn ni. Tábà wá níbẹ̀ ká lọ wò dáadáa, irú ẹ̀yin obìnrin tẹ máa ṣe bẹ́ẹ̀, gbogbo ọmọ tẹ́ ẹ bí fún ọkọ yẹn, tábà ní ká lọ wò, ọkọ yẹn kọ́ lónìí. Tábà ní ká lọ wò, màmá, ọmọ tẹ́ ẹ bí fún bàbá yẹn, mo rò pé bàbá yẹn lónìí sà mà. Torí tó bá jẹ́ pé bàbá yẹn lẹ fi inú yín, tẹ́ ẹ fi òbó yín, tẹ́ ẹ fi bí ọmọ fún, àwọn ọmọ tẹ́ ní ẹ bí fún yẹn, ọjọ́ ogbó yín leléyìí, ẹ wá ní bàbá yẹn ò lè gbé pẹ̀lú yín àfi kó lọ kú. Wọ́n ń bi léèrè pé kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn? Ẹ̀ṣẹ̀ kan péré tẹ́ ẹ rí sọ ni wípé torí pé ó ń kó obìnrin. Bàbá yẹn ń kó obìnrin títí títí, ẹni pé ó ń kó obìnrin, kò máa níyàwó kejì, obìnrin mi ò máa bímọ fún ẹ̀yin. Ìyá yìí nìkan máa ní ọ̀dájú abiyamọ nìyá yìí o. Àmọ̀ràn rẹ fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà níbí báyìí: ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin ló máa ń fẹ́ ìyàwó kan. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, kó fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, wo bàbá yìí nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ìyá yìí, ó fẹ́ ìyàwó kan láì mọ̀ pé ẹni tóun nífẹ̀ẹ́, òun ò nífẹ̀ẹ́ dénú. Ẹ wojú alẹ́, and ọjọ́ alẹ́ dẹ̀ rèé, òun ló ṣe kókó jù nínú ìgbéyàwó. Ọjọ́ alẹ́ gangan ló ṣe pàtàkì jù. Ẹ́ màmá, àtẹrú àtẹ irú ẹ̀yin obìnrin tí ẹ ò tí dàgbà, tẹ́ ti dọjọ́ ogbó, tẹ́ ti wúrú, tẹ́ nírúwà bíi tìyá yìí nínú, ẹ lọ ṣàkíyèsí o, nítorí ọmọ tẹ́ ẹ ti bí. Ẹ wòran nísìnyí, tá a bá ní ká lọ wò ó, èmi tuntun repeat ẹ pé àwọn ọmọ tí ìyá yìí sọ pé òun bí fún bàbá yẹn, mi ò rò pé bàbá yẹn ló bí fún. Torí irú ẹ̀ṣẹ̀ wo, irú èmi wo ló lè wà nínú obìnrin yẹn, obìnrin tó ti ń fẹ́ láti ọdún yìí, láti yọ ọdún yìí, ah ah, 80 years, 80 years, obìnrin. Bàbá yẹn wà ní problem sódà pé pipe ló gbé sí abẹ́ ẹ̀pọ̀n bàbá yẹn sìn. Ìwọ obìnrin yìí, ó dẹ̀ ní kò lè gbé pẹ̀lú ẹ nítorí pé kí ni? Ìfẹ́ tí ìfẹ́ tòótọ́ bá wà, ìfẹ́ ò kì í rí ẹ̀ṣẹ̀ ọmọnìkejì ẹ̀, ìfẹ́ ò kì í rí ẹ̀ṣẹ̀ ẹni tó ń fẹ́. Tí ó bá rí, tó bá rí báyà, ó máa rí ẹ̀ṣẹ̀ bí ó ṣe mistake ni, ó dẹ̀ máa gbàgbé ẹ̀. Ṣùgbọ́n èyí obìnrin kan wà, ọ̀dájú nìyí o. Ah ah, ẹ kíní Alhaji Hamzat Oríyọmí yìí, ó tún kọ́ mi lọ́gbọ́n kan, ọgbọ́n ni ó kọ́ mi ní òye kan, òye ni. Ẹ jẹ́ kí ó kọ́ gbogbo àwọn ọkùnrin lọ́gbọ́n. Àṣerú ẹ̀yin obìnrin kan wà tó jẹ́ pé ìfẹ́ tí ẹ ní sí ọkọ yín yàtí ìfẹ́ tí a ní sẹ́dìyẹ ni, kẹ́dìyẹ ó dàgbà ká sì pàjẹ́.
Dájúdájú, irú ìyá yìí, ó ń retí ikú fún bàbá yìí ní tipẹ́tipẹ́, bí kí bàbá yìí ó ti kú. Nítorí kíni? Nítorí ogún ilé tó máa tán. Ah, ó mà ṣe o. Ẹni tó kọ́lé gan á wà níta, òjò á máa pa wá níta ló wà níta, wá ní kò sẹ́ni kankan ta mọ́, ẹni tó kọ́lé ti kú dànù. Torí ẹ̀ mo ṣe ń wo pé àwọn property mi gbà mí kí n tiẹ̀ lọ tà á àbí irú ẹ̀ náà ló ṣe mí náà yìí. Ìyàwó tó bínú fi mí lẹ̀, oníyẹn torí pé ẹ mo fẹ́ ọmọ ẹnìkan, mo fẹ́ yàn kan, ó ò wọ́n náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ láyé àtọ̀run. Ó wá fi mí lẹ̀, oníkiri ọ̀kìnì kan di àbí inú lè mìíràn ti la wà, ó fi mí lẹ̀, ó lọ. Wìdíò ayé ọ̀tá mi ti bàjẹ́. Ọlọ́run wá ṣe láàánú nínú oṣù tó lọ, oṣù kejì ẹ̀, Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní ṣèyanu, mò ń kọ́lé. Ẹ bìlí pé ilé tí mo wà yìí, ìyàwó tó ti bínú lọ, ó tún padà wá, orúkọ rẹ̀ wà nínú ìwé ilé tí mo rà yìí o. Ẹ máa wo ìwà àwọn obìnrin o. Èmi tún sì nífẹ̀ẹ́ pé I still love my wife, ìgbéyàwó mi ṣe máa settle. Mo tún wá ra ilé, mo tún forúkọ ìyàwó mi sí i kó lè bá a mọ̀ pé mo nífẹ̀ẹ́, kó dáríjì mi. Kò tí ì dáríjì lẹ́nu o, orúkọ ẹ̀dẹ̀ wà nínú ìwé ilé. Ẹ̀ẹ́dẹ́ kó lórí burúkú lẹ́yìn obìnrin mi nínú ayé. Ẹni tí iná bá jórí ló máa sọ bó ṣe, ló máa mọ bó ṣe rí lára. Ẹni tí nǹkan ò bá ṣe rí ò lè explain. Nǹkan yìí mo ti ń lálàá kọjá ẹ̀ kọjá, ó ń jẹ́ kí òye máa yé mi. Irú ìfẹ́ wo la fẹ́ níyàwó fẹ́ wà báyìí? Ṣé ìfẹ́ property, ìfẹ́ ogún ni, ìfẹ́ dúkìá? Dúkìá máa tàn ẹ́. Kátẹ̀wá ní kò sọ ọmọ ń bẹ̀ nìyẹn. Ìwọ bàbá yẹn, ìwọ ìyá bàbá, ìwọ ìyá yẹn, ó ti bí ọmọ fún bàbá yẹn. Wo iye àwọn ọmọ tó ti bí fún bàbá yẹn. Kódà ọmọ kan wà nínú ọmọ yẹn tó jẹ́ ọmọ ọkọ, ó ní pé àní bàbá àwọn ló ní ilẹ̀ sẹ̀. Wọ́n ní nítorí díẹ̀, ìwọ ìyá yìí, ó lé ọmọ yẹn dànù, ó disown ẹ̀. Dájúdájú, tábánikọ́ lọ ṣe DNA fáwọn ọmọ tí ìyá yẹn bí, wàláhì, ó dá mi lójú pé bàbá yẹn kọ́ ló ní àwọn ọmọ, gbogbo àwọn ọmọ yẹn. Bàbá yẹn kọ́ ló ní gbogbo àwọn ọmọ yẹn. Ó kì í ní ìsìnkí lábẹ́ pé ìyá yẹn ń ṣiṣẹ́ fún sìn nítorí kíni? Òkè wà ní kò ṣiṣẹ́ ilẹ̀ torí àwọn ọmọ. Ta ló wá ní àwọn ọmọ yẹn? So bàbá yẹn kọ́ ló làwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ kọ́ tó bá yẹ pé bàbá yẹn ló làwọn ọmọ yẹn ni, ó jẹ́ kó jẹ́ kí bàbá yẹn gan rí ìtọ́jú kó tó di kó dọjú, kó tó di kó kú dànù débi pé àwọn ọmọ kan fẹ́ jogún. Kí ló dé tẹ̀yin obìnrin kan fi burú báyìí? Kí ló dé tẹ̀yin obìnrin kan fi wùwà ìkà báyìí? Àwọn abiy tó mọ obìnrin kan náà tó ń jáde fórí yọmí bẹ̀ yẹn, ó dà kórè obìnrin yẹn burú dànù. Aláyé bàjẹ́ obìnrin, àwọn olòṣì, bird of the same feather, àwọn ẹni òfò. Mo rí tóun tó ń bú Aláàjì Oríyọmí, ó ní kíní yẹn kìnìkan tábà pín yín kìnìkan ṣàdájì Oríyọmí is a content creator, is not a lawyer. Orí ẹ dàrú. Your father that is a lawyer, can't your father have a sense to know that what that woman is doing is not right? Àbẹ́yẹ obìnrin kan ṣe wà dẹ́kọ̀ọ́ jóyè lórí burúkú báyìí. Ẹ ó kì í ní at the end of the day ní wọ́n ní kọ́ lọ mú ìwé ilẹ̀ yẹn wá ní sọ́fìrà ilẹ̀ ẹbẹ̀ yẹn, orúkọ bàbá yẹn wà ń bẹ̀. Ẹ dákun, tí wọ́n bá jọ wà ní good mood, ṣé bàbá yẹn náà máa kówó lẹ̀ tó bá jọ fi ra lẹ̀ ni o? Bàbá yẹn dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ló fi bìlí pé káwọn jọ máa ṣe pọ̀. Ẹ̀yin ọkùnrin sì ẹ jára yín o. Àwọn obìnrin ti ya wèrè ní sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ ń kọ́lé, wọ́n kọ́lé sínú àbà. O mọ̀ pé wọ́n kọ́lé. Irú ẹ̀ náà ṣe mí náà báyìí. Ìyàwó tí mo fẹ́ sílé tí mo ṣe wedding mi, mọ̀ pé ó ń kọ́lé sí Ifọ̀. Ẹ́ ìgbà tá ṣe tẹ̀gbà tí ó jẹ́ kó ònú lémi tó fi mílẹ̀ tó bí tó nóhun tó ń fẹ́ mi mọ́ nǹkan kan ni mo ṣe wá gbọ́ lẹ́nu ìyá mi, ìyá sábọ̀lù, pé ìyàwó mi kọ́lé sí Ifọ̀. Adẹ̀yọ́ ń gbénu ilé ìgbòmí, kówó tèmi fún gbogbo dúkìá ayé tèmi tèmi. Ìyàwó mi, owó rẹ, nǹkan báyìí mo palẹ̀ ní nǹkan báyìí ní kíní kan, èmi fàṣírí ńlẹ̀ fún àwọn àtàwọn rírà lẹ̀, wọ́n ti ń kọ́lé sí Ifọ̀. Ó fi mí sílẹ̀, ó lọ, ó rò pé ó fẹ́ dojú tì mí ni. Àní oṣù tó lọ, Ọlọ́run lànà ayọ̀ fèmí náà. Àwọn tí wọ́n àbí àwọn tí mi ò lérò, wọ́n dìde tí ní sí ìrànlọ́wọ́ fún mi. Ilé mi ti di mélòó báyìí lẹ́yìn ìgbà tó lọ tán? Ẹ wo, ẹ wo bọ́lọ́run ṣe ṣe ọlá àti ẹ̀. Rírò ń tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. Ẹ̀yin obìnrin, ẹ máa ro ọjọ́ ọ̀la, ẹ máa ro èní nìkan mọ́. Àwọn obìnrin tó bá dẹ̀ ro èní nìkan nítorí òkó orí burúkú tí wọ́n dún lọ́tún lósì ni wọ́n ló bá wọn fi fẹ́ fokó yẹn kó nǹkan jọ. Ọjọ́ alẹ́, ìbànújẹ́ ló máa padà já sí fún yín, kò ní wúlò gan. Take it or you leave it. Ẹ́ bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin o, ṣùgbọ́n èyí obìnrin ilẹ̀ burú jù. Ọ̀pọ̀lọpọ̀ 99% obìnrin tó wà ní Nàìjíríà sí, dúkìá tí wọ́n ní, ọkọ wọn ò mọ̀. Ọkùnrin ọlọ́kùnrin ló lọ ń ṣojú ọkọ wọn. Tọ́ba wa ná yín lọ́jọ́ kan tó fọ́gò mọ́ yín lórí, bí àwọn ọmọ yín lọ fọ́gò mọ́ yín tó gún yín lọ́rùn, tẹ́ bá wá délé sọ́kọ́ akọ mi, kí ló ṣe lọ àyàwó mi, kí ló ṣe lọ́rùn? Àbí ẹ explain fún náà wípé à property kan ni mo máa rà síbi kan, àlọ́ ń jà ń jà sí ni ọmọ agbọ́ máa ń jà máa gbọ́ ẹ ọ̀dà property síbi kan, ìyàwó mi, o tún fẹ̀mí ẹ̀rọ ikú. Àbí ọkọ wa wà lé, kò mọ̀ pé ìyàwó òun ti fẹ̀mí rọ́kú lọ síbi kan. Ẹ̀yin obìnrin, kí ló dé tínú yín fi jìn báyìí? Òbírí òbírí. Ẹ̀yin ìyá tẹ máa ń wò ní pé bí ikú bá ya kó ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ, ẹ rántí ọjọ́ alẹ́ yín. Kò sóhun tí ò ní tán láyé, kò sóhun tí ò ní tán. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ìwọ ìyá yìí, Tètè ronú pìwàdà kọjọ́ alẹ́ tó pẹ́ jù, kí bàbá yẹn tó kú. Ó kì í ní sọ̀wọ́n máa ní pé torí àwọn ọmọ ló fi ń ṣe. Ta ló bí àwọn ọmọ yẹn fún? Bí bàbá yẹn ló bá àwọn ọmọ yẹn fún? Mo rò pé bàbá yẹn ló bá àwọn ọmọ yẹn fún. Tó bá yẹ kí bàbá yẹn ló bá àwọn ọmọ yẹn fún ni, kò yẹ kí bàbá yẹn máa wà nínú ìnira, kó lè máa jẹ̀yà báyẹn débi pé ọ̀rọ̀ yìí máa dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Bàbá wa Oríyọmí Hamzat, ẹ kú iṣẹ́ ọpọlọ o. Orí yóò ní padà lẹ́yìn yín o. Àdúrà yẹn àgbà. Orúkọ tèmi yóò padà dàbá sínú lórúkọ tèmi mi lápò ẹkùn tí ń ké tìjàtìjà, irú mọ́lẹ̀ tí ń dẹ́rù ba rẹ̀. Eré o, eré kàbìtì, eré máa tọ gbogbo wa wá lónìí. Gbogbo la máa ríre gbámú a ò ní.